Lórí kábọ̀ ságo. Adédayọ̀ fún wa lórí kábọ̀ ságo. No matter your condition, put your legs together. Eh, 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 eh,
Ẹsẹ̀ kọrin dayọ̀ fún wa láyọ̀ kó bá wa yọ̀ láàrin ayọ̀ máa ṣe ohun ayọ̀ jíjọ ayọ̀.
Ó ṣe nínú ilé ẹ̀, má ṣaláìbá wọn jó. Ó ṣe nínú ilé ẹ̀, má ṣaláìbá wọn jó. Ọmọléèwé lè jó, oníṣẹ́ ọwọ́ lè jó, ìyálọ́jà lè jó, everybody ló lè jó. Adédayọ̀ fún wa lórí kábọ̀ ságo. Adédayọ̀ fún wa lórí kábọ̀ ságo. No matter your condition, put your legs together. Hey, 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 hey. I am for you, you are for me, we are together forever. I am for you, you are for me, we are together forever. Ẹ̀yin sábàjọ́, yeah, tí mo bá ti mú pẹ̀lẹ́. Ìjọba ẹ̀yin sábàjọ́. Everybody ló lè jó. Tí mo bá ti mú pẹ̀lẹ́. Aráyé rànjú, aráyé rànjú, aráyé rànjú, ojú yọ bọ̀ ń jàre. Aráyé rànjú, aráyé rànjú, aráyé rànjú, ojú yọ bọ̀ ń jàre. Ẹja máa bá wọn sọ kọ́ má ṣe kú àbàjẹ́ mọ́. Ẹja máa bá wọn sọ kọ́ má ṣe kú ìwà mọ́. Ẹja máa bá wọn sọ kọ́ má ṣe kú àbàjẹ́ mọ́. Ẹja máa bá wọn sọ kọ́ má ṣe kú ìwà ìkà mọ́. Aráyé rànjú, aráyé rànjú, aráyé rànjú, ojú yọ bọ̀ ń jàre. Ayé rànjú, aráyé rànjú, aráyé rànjú, aráyé rànjú, ojú yọ bọ̀ ń jàre. Àgbèdè o, abẹ́rẹ́ wà lóde ìjọya. Ọlọ́run ti ṣe o, àdúrà. Àgbèdè o, abẹ́rẹ́ wà lóde ìjọya. Ọlọ́run ti ṣe, Ọlọ́run ti ṣe o, àdúrà. Ìwọ tọ́pẹ́ ọmọ Fábíyì mi. Aláṣẹ Fábíyì mẹ́dáwọ̀ ṣàlóní tèmi. Bàbá mo sọpẹ́, bàbá Desmond ni. Àgbèdè o, abẹ́rẹ́ wà lóde ìjọya. Oho, Ọlọ́run ti ṣe o, àdúrà. Àgbèdè o, abẹ́rẹ́ wà lóde ìjọya.
Ee, àtúngbèdé, agbére wa dóde, agbétò wa dóde. Ọlọ́run ti ṣe o, àtúntìdé lónìí. Thank God it's Friday. Àdúpẹ́ àtọ́pẹ́dá, àdúpẹ́ lọ́wọ́ bàbá gọ́ọ̀dù tó tún jẹ́ ọlọ́jọ́ òní o. Òní lọ́jọ́ Friday, ọjọ́ 14 oṣù kejìlá ọdún 2018. Ọdún yìí tún lọ wẹ́rẹ́wẹ́rẹ́, ó tún lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Abiola Charles, òyìnbó olórin, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣọwọ́ yàrá láti Dayo Agboola Rédíò TV. Adékúnlé Pretty T Comfort, mo kí yín o, ẹ kú àbọ̀. Joy Sunday, mo kẹ́yìn náà. Ogochukwu Peter Kowe, the great MC, I can see you, God bless you. Adébóyè jọ Sàlámì Ọmọlára, mo mà rí yín, ẹ kú àbọ̀, bó o ní. Olúwafẹ́mi Oṣuọlálé OOI, mo mà rí yín, ẹ kú àbọ̀ sórí ètò wa o. Ètò ní emaku, bó o níṣẹ́ wa, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọwọ́yà rèé láti Dayo Agboola Rédíò TV. Mo ní thank God it's Friday, òpin ọ̀sẹ̀ láwa yìí. Ẹ ti gbọ́ ti lágbájá, ẹ ti gbọ́ ti tàmẹ̀dù. Dayọ̀ ló ń fọ̀hún yìí, wọ́ndà ló ń fọ̀hún mọ́jì ó yé ọ, jẹ́ ó yé ọ bẹ́ẹ̀ ó rè.
Yẹmi Adépọ̀jù ló jẹ́ natural tí wọ́n bá lè jó.
Ènìyàn àwa la ní jó, àwa la lórí, yes.
Oyin ti ládùn.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Gbẹ̀gà kì í ṣe lé owó gbogbo Coca-Cola ọkọ̀ Victoria ẹ̀gàn pé o. Ó ní màdùn rárá. Bàbá Chelsea ló jẹ́ Mr. D àyíwá connection mo kí ẹ. Ọmọ ẹja tẹ́ rí yẹn. Ìrà omi.
Ẹ wo.
Yọlá tún jí lecturer.
Ọmọ ẹja tẹ́ rí yẹn kò jẹ́ ráwọn ewu omi. Ọmọ eku tẹ́ rí kò gbúdọ̀ ráwọn irun. Ọmọ ẹyẹ tẹ́ rí kì í ráwọn ìyẹ́. Ọmọ oníṣòwò gbúdọ̀ ráwọn ìyẹ́ o. Ọmọ olórè, ọmọ elétò gbúdọ̀ ráwọn ètò. Àtúntì dé abalẹ̀ gbàjà lónìí.
Ẹ rántí pé lọ́la ní night of 1,000 praises, àṣálẹ̀ 1,000 ìyìn, àṣálẹ̀ 1,000 ìyìn, night of 1,000 praises, níbi tá àtijọ́ máa fi ìyìn àtògo yin Ọlọ́run lókè. A gbọ́dọ̀ make sure pé praises wa wọ 1,000, 1,000. Ẹ̀bùn bẹ́ẹ̀ o, lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ fún gbogbo ọmọ tó bá wá. Àgbàlagbà gan gbẹ̀bùn lọ́wọ́ Fada Kérésì. Ọ̀pọ̀ nù wa lóye pé ń gbà wá kékeré àràbùn láti àrà àǹfààní láti lọ́dọ̀ Fada Kérésì. Bàbá ló ń tà yín ti pèsè ẹlẹ́ fún yín. Ẹ wá bọ́jọ̀ opportunity yẹn, ẹ wá rí bàbá Kérésì lọ́la. 10710 ní o, Madison Road, Randallstown, MD 21133. Ibẹ̀ ló ti máa ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, láago 4 ọ̀la, ọjọ́ 15 oṣù kejìlá ọdún 2018. Mo láwọn olórin ẹ̀mí lóríṣiríṣi ló máa wà ń bẹ̀ o. Ẹ wò ó, Rúùtù Àpáta máa wà ń bẹ̀, Mary Akínbóyè máa wà ń bẹ̀, Tèmítọ́pẹ́ Oyèwọlé máa wà ń bẹ̀, Speechless máa wà ń bẹ̀, Miracle Place máa wà ń bẹ̀. Ẹ mọ̀ láwọn obìnrin mò ń dákọ̀ látàárọ̀ pé mẹ́rin, obìnrin márùn-ún, ọkùnrin mẹ́rin. Máyọ̀wá Ọ̀jọ̀ ọmọ ń bọ̀ ń bẹ̀, Àbímbọ́lá Abíọ́lá Charles ó ń bọ̀ ń bẹ̀ o, Fẹ́mi Ìbídàpọ̀ ń bọ̀ ń bẹ̀, Máyọ̀wá Ọ̀jọ̀ ọmọ àti Tósìn Adú wọná bọ̀ ń bẹ̀. Yes kẹ, yes Colombia. Ọ̀nà yín ti là. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ọ̀nà yín ti là. Tí ẹ bá wojú aago yín, aago 1 kọjá ìṣẹ́jú 24 lọ́dọ̀ wa ń bí. Ẹ̀yin tẹ́ wà ní Houston, Texas, aago 12 ló kọjá ìṣẹ́jú 24. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, mo gẹ̀ẹ́tì ẹ̀, aago 7 ló kọjá ìṣẹ́jú 24. Ẹ̀yin tẹ́ wà ní UK ńkọ́? Aago 6 ló kọjá ìṣẹ́jú 24. Yẹ́sìkẹ́ Adébálẹ̀ sórí ètò ní gbọ̀ngàn. Mo kí yín tológun tológun, mo kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run òní òjẹ́kọ̀tà ó yọ̀ yín nínú oṣù tuntun tá a wà yìí, nínú ọdún tá a wà yìí.
Ọkọ Ayọ̀mídé, aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ. Òun ni ó jẹ́ kọ́ta ọ̀yọ́ ẹ̀ o. Ọmọdé Yẹmí Báyọ̀, ó ti gòkè gogoro. Olúwa ló gbé ẹ̀ga. Ó ti gòkè gogoro.
Láyé.
Olúwa ló gbé ẹ̀ga. Báyọ̀ ọmọdé Yẹmí mi. Ọkọ ìbéèrè sálọ̀ ní tèmi.
Yẹ́misí Olúfadé, mo rí yín o, ẹ kú àbọ̀.
Kẹ́bí ìṣàlọ̀ lọ́rọ̀ mi o.
Bàbá wa olùṣọ́ àgùntàn Adéníyì Sanni, bó oníṣẹ́ wà mọ́mì ńkọ́? Ẹ kú àbọ̀ sórí ètò wa, ètò yín ni Ṣọwọ́nyá ẹ̀yin Dayọ̀ Agboola Rédíò TV, ibẹ̀ láti ń dá sílẹ̀. Mò ń Ṣọwọ́nyá lẹ́tò tó ń datẹ́gùn láàmú lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. Ó máa ṣá poroporo lọ́la, ó máa ṣá prapra lọ́la, ó máa latan bọ́gì lọ́la, ó máa fa látàdání lọ́la o. Night of 1,000 places. Ẹ wo àwọn iléeṣẹ́ tó pàwọ́ ẹ̀: Pleasant Services, Robot Line Printing, Queen's Collection, Glorious Catering Service àti Dayọ̀ Agboola Rédíò TV. Àwọn náà pàwọ́ ẹ̀ o. Ẹ̀yin tẹ́ bá yìí fẹ́ jẹ́ olùgbọ̀nwọ́ ètò wa, tẹ́ fẹ́ bá wa dá sí, mo ní àyè ṣì wà o, àyè wà. Ẹ lè ra ẹ̀bùn wá tàbí kẹ́ ẹ mówó wá ká fi rẹ̀bùn. Ọ̀la ní bala Christmas á pín ẹ̀bùn náà o. Ẹ̀yin náà wá kẹ́ ẹ wá rí i pé kì í ṣe pé bóyá kẹ̀kẹ́ bùn yẹn láàkó pamọ́. Ohun tọ́lọ̀ ní a máa ṣe ni a sì ń ṣe é. Tẹ́ bá fẹ́ ràn wá lọ́wọ́, àyè wà, àyè wà, àyè wà. Ẹ wá fúnra yín, ẹ̀yin náà wá kọrin, ẹ wá jó, ẹ wá yọ̀. Oúnjẹ ọ̀fẹ́ ni, omi mímu ọ̀fẹ́ ni, ìgbádùn mẹ́ǹtì, ìgbádùn mẹ́ǹtì yẹ́sìkẹ́. Ń bọ̀ arákùnrin, jẹ́ ń sáré dé yàrá kéde wa, jẹ́ ń dé yàrá kéde wa. Yẹ́s ooo, ok. Dayọ̀ mọ́ bọ̀ ná, Dayọ̀ mọ́ bọ̀ ná. Ẹ mọ̀ wípé Dayọ̀ wo náà ni, Dayọ̀ kan náà ni ń bọ̀.
Ètò Sọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọkọ̀ owó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́.
Sọ́wọ́nyá. Ètò Sọ́wọ́nyá ti dòde o. Sọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n fún akọ́sí i.
Ṣọwọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lélà kára lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ ẹ ti ń retí.
Ṣọwọ́nyá.
Ló máa bá fẹ́ sọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá mí ìṣètò Ṣọwọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọwọ́nyá pẹ̀lú Samis Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ọ̀kan. Ṣọwọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n á kàn sí i. Ṣọwọ́nyá ti dé. For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bí wíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Babalonta Rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland, Dayọ̀ Lamẹ́ríkà. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Hooray! The Point of Grace 2018 of Joy Overflow International Ministries, aka Rabboni House, is here. Taught God of Laughter will feature salvation, breakthrough, deliverance, healing, and lots more. Date is December 21 to 23, 2018 at Rabboni House, 437 Eastern Boulevard, Suite B, Access MD 21221. Time 6 p.m. on Friday, December 21, 5 p.m. on Saturday, December 22, and 1 p.m. on Sunday, December 23. Saturday, December 22, there will be a book launch at the same venue. The books are titled Keys to Covenant Lifting and Politics in the House of the Lord. Ministry, Bishop Felix Owolabi, Bishop Emmanuel Mark Jones, Host Pastor, Reverend Pastor Victor Akinyemi. Come and be blessed. Jesus is Lord.
Dayo Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
It's happening again. Samis Dayo Agboola and Diamond Production invite you to a powerful program, Night of 1,000 Praises. Ministering Temitope Oyewole, Mayowa Ọjà Ọmọ, Tosin Adu, Ruth Apata, Miracle Praises, Speechless, Mariel Akinboye, Femi Ibidapo, and Abimbola Charles. Children will also see Father Christmas that day, free of charge. Day, Saturday 15 December 2018. Venue 10710 Marius V Road, Branderstown, MD 21133. Time 4 p.m. American time. Powered by Dayo Agboola Radio TV, Pleasant Services, Queen's Collection, Rehoboth Line Printing, and Glorious Catering Services. God bless you as you come to give him praises. Hallelujah.
Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday ti Friday látọjọ́ ajé lọ́jọ́ Jímọ̀ nìyó. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, sọ́yà yìí o, ètò tó lóyin ládùn lóyin ládùn lówó ọjà kájẹ́ bugbájẹ́ polówó ọjà tàbó nǹkan ẹgbẹ́ Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +144 376 08578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́, Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn polówó ọjà kájẹ́ bugbájẹ́.
Ṣọwọ́ ń yá lẹ́tò tó lóyin ládùn. Ṣọwọ́ ń yá lẹ́tò tó ń datẹ́gùn láàmú lọ́wọ́lọ́wọ́. Ṣọwọ́ ń yá lẹ́tò tẹ́ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́. Ẹ wá polówó ọjà yín o, kẹ́ ẹ jẹ́ kájọ́ bugbájẹ. Ẹ wò ó, mo ní níjọ́ Sátidé yẹn ọ̀la ní Night of 1,000 Praises, àṣálẹ́ 1,000 ìyìn, Night of 1,000 Praises, àṣálẹ́ 1,000 ìyìn níjọ́ Sátidé ọ̀la. Ẹ wá pàdé Olúwa ń bẹ̀. Yes, ẹdúrà, ẹ jẹ́ kájọ forin mímọ́, kájọ fi yin Ọlọ́run lókè, ká lọ fi yin ọba ògo. Ẹ̀yin báwọn kan bá yẹ kọrin, làwọn kò mọ ta gìtá, làwọn kò mọ tẹ oríṣiríṣi gbogbo nǹkan tó bá mọ̀ lò mọ̀ bọ̀. Wọ́n gan gbé instrument tiẹ̀ dání, gbé ohun èlò ohun orin tiẹ̀ gbé dání. Bóyá gìtá ló mọ̀ ta ni, gbé dání. Bó jẹ́ piano ló mọ̀ lù, gbé dání. Bó bá fẹ́ kọrin náà mọ̀ bọ̀, ijó ló mọ̀ jó mọ̀ bọ̀. Àyè wà ní rẹpẹtẹ. 1,000 places la fẹ́ ṣe. Gbogbo yín o. Ẹ wò bákan náà, Joy Overflow, àwọn Joy Overflow Ministries nìyẹn. Wọ́n fẹ́ ṣe convention, wọ́n máa bẹ̀rẹ̀ láti next week. A sì máa ṣe ètò yẹn, máa gbọ́ lọ, máa gbọ́ lọ. Àwọn èèyàn wá wọlé o lọ́tún lọ́sì. Mo rí yín, Ruth Ọládé Adéjùmọ̀, mo rí yín o. Wọ́n ní good afternoon, thank God it's Friday. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, àrí yín. Ọmọlára Elúdóyin, ọmọ tí wọ́n ní Alégóńgó nìbàdàn, ẹ kú àbọ̀ o. Bó o níṣẹ́ wà, bàbá wa ń kọ́, bọ̀dá dàpọ̀ ń kọ́? Ẹ kú àbọ̀. Wọ́n ní ẹ kú ìmúra o, ọ̀la o, Night of 1,000 Places, ó máa loud gan. Ẹ wò, ó máa loud gan. Paragon A Àṣàmú the promoter, bó o ní ṣe wà? Ẹ kú àbọ̀. Ẹ̀jẹ̀ pòní látọ̀dọ̀ àwọn arábí náà ń gbọ́.
Mo yìn ọ́ lógo, mo yìn Olúwa.
Mo yìn ọ́ lógo.
Mo yìn ọ́.
Mo yìn ọ́ lógo.
Ibi tí a sì mí dé.
Ibi tẹ́ sì mí dé. Mo mọ̀ pé mo lè débẹ̀ o. Mo yìn ọ́ lógo.
Àtìlẹ́yìn kojú má ti ní, mo yìn ọ́ o.
Àtìlẹ́yìn kojú má ti ní, mo yìn ọ́ o.
Àtìlẹ́yìn kojú.
Adémọ́lá Pastor Titus, mo rí yín o. Ẹ kú àbọ̀ sórí ètò wa Ṣọ́wọ́nyá rèé, Dayọ̀ Agboola Rédíò TV, ibẹ̀ la wà. Aláàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run oore tó yẹ fún wa láti January wọ December yìí. Òní tó ní Friday, àdúpẹ́ lọ́wọ́ bàbá God fún gbogbo oore tó ṣe fún wa. Ẹ̀yin tẹ́ bá yẹ pé ẹ̀ṣẹ̀ ń gbọ́ ni, ní ọ̀la ọjọ́ Sátidé, ọjọ́ 15, Night of 1,000 Praises, àṣálẹ̀ 1,000 ìyìn, organized by Samiza Agboola Diamond Production. Ọ̀la ní o, ní 10710 Marriottsville Road, Randallstown, MD 21133. Ẹ wá bá wa ṣe àjọyọ̀ yìí. Ẹ jẹ́ àjọ dúpẹ́ lọ́wọ́ bàbá God fún oore tó ní ṣe fún wa lọ́dún yìí. Ẹ jẹ́ àjọ yayọ̀ Kérésìmesì. Ẹ wá pàdé Ọlọ́run bẹ́ẹ̀, ẹ wá pàdé àwọn èèyàn, ẹ wá pàdé àwọn olórin ẹ̀mí lóríṣiríṣi ń bẹ̀.
Ẹ̀yin gan ẹ máa bọ̀, ẹ wá kọrin, ẹ̀yin gan ẹ wá yin Olúwa lógo, ẹ̀yin gan ẹ wá tẹ piano. Ẹ fẹ́ bá yẹ kó yín yin Ọlọ́run, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ̀bùn wà o fọmọdé àtàgbà. Father Christmas máa wà ń bẹ̀ lọ́fẹ̀ẹ́, oúnjẹ mímu ó wà ń bẹ̀ lọ́fẹ̀ẹ́, ìgbádùn mẹ́ẹ̀tì lọ́fẹ̀ẹ́ ni. Ẹ̀yin tó bá di láago 4 lọ́la lọ́la ni.
He said, who is awesome than Jehovah Lord divine? Oh.
There is no one awesome than Jehovah Lord divine.
And he who is mightier than Jehovah Lord divine? Oh.
There is no one mightier than Jehovah Lord.
He's excellent.
Excellent Jehovah, marvelous Jehovah. There is no one greater than Jehovah Lord divine.
Excellent.
Excellent Jehovah, marvelous Jehovah. There is no one greater than Jehovah Lord divine.
Lord, you are so good.
Pé
Lord, you are
ẹ wò ó, ọpẹ́ ni ọpẹ́ lọpẹ́ la máa fò ní dá.
wonderful, my Lord.
A máa fi dúpẹ́ lọ́wọ́ bàbá God ní gbogbo oore tó ṣe fún wa. Ẹ Olúwa ọba, ó ṣeun, ó tóbi, ó dára. Olúwa ọba, you are very very kind. Bàbá, you are wonderful, my God, you are excellent. Yeah.
Is your name.
Excellent is your name. Excellent is your power. Lord, you are wonderful, my Lord.
Àwọn àyàn Jésù rèé o, àyàn Jésù.
Excellent is your name.
Excellent is your name.
That's where you are.
Excellent is your power. Lord, you are wonderful, my Lord, you are
Ta ló dàbí rẹ̀?
Ẹ kò sà.
Ìwọ lọ́ba àwọn ọba.
Kó bẹ́ẹ̀ fún.
Ta ló dàbí rẹ̀?
Bẹ́ẹ̀ fún ẹ.
Ìwọ ló tóbi jù. Bàbá, mo wà lẹ́ níwájú rẹ̀. Mo yẹ lọ́jọ́. Mo ké Hosanna. Ta ló dàbí rẹ̀?
Ta ló dàbí rẹ̀? Ìwọ lọ́ba àwọn ọba.
Ta ló dàbí rẹ, bàbá? Nobody man, kò sẹ́ni tá a lè fi ọ́ wé. Ìwọ la tóbi jù, mowólẹ̀ níwájú rẹ, kábíyèsí. Yes, mo lórí ètò wa, ètò yìí ni Ṣọwọ́nyá la wà o. Ṣọwọ́nyá eléyìí special prepare, special bó lè wọ́n sọ ìbò ná, special program fún Night of 1,000 Praises ní o, special one, àṣálẹ̀ 1,000 ìyìn lọ́la, special edition rẹ̀ lélẹ́yìí. Mo ní kẹ́ ẹ join wa láago 4 ibikíbi tẹ́ bá wà ní Maryland, ẹ join wa. Ẹ̀yin tẹ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀yin tẹ́ wà ní UK, tẹ́ wà káàkiri àgbáláyé, ẹ lè pẹ̀lú wa lórí ètò tó bá ti di láago 4 lọ́dọ̀ wa ń bí, ibikíbi tẹ́yin bá wà, bó jẹ́ Nàìjíríà ní aago mélòó nù ná? Aago 9, aago 10, aago 10 alẹ́ ní Nàìjíríà. Ẹ lè pẹ̀lú wa, ẹ máa wò ó live. Kẹ́hìndé ó Adébánjọ, mo rí yín o. Amos Olúwọlé Ọmọtúndé, mo kí yín, ẹ kú àbọ̀. Muyideen Àyànkúnlé, ẹ kú àbọ̀. Àwọn àyàn tó kira rèé, ẹ wò ó, ẹ gbọ́ lù yìí.
Kékeré. Ẹ̀yin ní Ọlọ́run. Ta ló dàbí rẹ̀? Ọlọ́dàgbà.
Ọlọ́dàgbà.
You're the works of men.
They are the works of men.
Only one.
You are the only one. There is none like you.
Holy are you, Lord of creation. Call you Lord. Hey, worthy is your name. We worship your majesty. You are awesome God. How great thou art. You are Lord, mighty are your miracles. We stand in awe of your holy name. Lord, we bow and worship you. You are
Ẹ má jò ó yà yín lẹ́nu pé Ètò Ṣọ́wọ́nyá tòní, orin ọpẹ́ là ń play. Ẹ wò ó, a tún ti lo ìdajì inú oṣù tó kẹ́yìn lọ́dún yìí. Èmi àti yín náà ni. Ọ̀pọ̀ ló yẹ pé a jọ bẹ̀rẹ̀ oṣù yìí tí wọn ò sí mọ́. Ẹ̀yin wà láyé, ẹ wà láàyè, ẹ wà láyè ara yín, ẹ tún wò mí. Téèyàn ò tọ́pẹ́ ìyẹn la fi ń dúpẹ́, la fi ń dúpẹ́. Kérésìmesì ti dé.
You are Lord. Lord, we bow. We bow. We bow before your throne. We give you all our praise, Lord. Before you. There is no one else like you. We bow. We bow. You are the Lord Jehovah. Answered by fire.
Àwọn àlùjọ ìrọ̀lẹ́ rèé.
You are the Lord Jehovah.
Àlùjọ olómi,
Answered by fire.
àlùjọ tí ò ṣe é bomi pò. Wọ́n lọ́lọ́run Jèhófà tó finá dáhùn, tó finá dáhùn. Ìwọ lọ́lọ́run Jèhófà tó finá dáhùn.
Who is the Lord that answered by fire? Who is the Lord that answered by fire? Hallelujah. Yes, you answered by fire. Lord of Elijah. Yes, you do. Eze ndị eze.
Wo kọ́mọ́lẹ̀. Ẹ jọ̀ọ́, ó dà.
Onye na-abịa ọzọ.
Òye
Onye dịka gị.
Òye
Dịka Chukwu.
Ọba
Ọmalịcha.
Ah. Mo ní Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́nu máa gbórin àtàtà, orin àsìkò tó bá gbà mú. Dayọ̀ Agboola Rédíò TV náà ni ẹ má yí kúrò bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń wò wá lórí WhatsApp yín, lẹ́ẹ̀ máa wò lórí YouTube, lẹ́ẹ̀ máa wò lórí Facebook, lẹ́ẹ̀ máa gbọ́ lórí rédíò station wa. Wá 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 wá.
Onye na-eme mma lekwa ikpere m n'ala Chineke. Onye na-eme mma lekwa ikpere m n'ala. Let somebody shout hallelujah. Somebody shout hallelujah.
Somebody shout hallelujah.
To the King.
Àwọn àyàn Jésù lẹ́ ń gbọ́ yìí, àyàn Jésù. Eléyìí tó bá wọlé la pè ní ìlú praise. Ẹgbọ́n bí tó ti fi ìyìn ìlú tó ti fi ń yin Olúwa tó ku ẹran bọ̀ bí èèyàn. Óre óre óre. Hey. Ojú máa rí mi. Ẹ gbọ́lù kí náà fìlú sọ ohun. Adéolú Olówóyọ̀ ọba onílùrè, ojúmọ́ re, ojúmọ́ re ni, ojúmọ́ re ni, ilẹ̀ tó mọ́ mi lè ní o, ojúmọ́ re ni, ọ̀nà ṣí ọ̀nà là, ojúmọ́ re ni. Ẹ ó lẹ́gbọ́n yẹn, ojúmọ́ re ni, àlójúmọ́ re ni, ojúmọ́ re ni o, ojúmọ́ re ni, ilẹ̀ tó mọ́ mi lè ní o, ojúmọ́ re ni, ọ̀nà dí ọ̀nà là, ojúmọ́ re ni. Ah. Ìlú praise lélẹ́tà ń gbọ́ yìí o. Ojú mi rò mí o, ìgbìmọ̀ mi pa ń padà bọ̀, ọ̀rọ̀ mi mọ̀ dayọ̀. Ṣé lè forúkọ tí yín kọrin báwọn? Ojú mi rò mí, ìgbìmọ̀ mi padà bọ̀, ọ̀rọ̀ mi mọ̀ dayọ̀. Ah!
Látọwọ́ Adéolú Olówóyọ̀, ọba onílù ódé. Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi, èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi sẹ́. Ẹ wo, èmi tójú òní tì, tójú òní tì láéláé, èmi tọ́lọ́ ń fa oore èèyàn fẹ́. Yẹmí Fọláhàn Vincent, mo rí yín o, ẹ mọ̀ kú àbọ̀. Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi. Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi o. Ẹ wo, ẹ̀yin tẹ́ bá ń fẹ́ àwo yìí, tí ẹ bá mọ ibi tí ẹ ti máa rí, ẹ pè wá, ẹ pè wá sórí aago 443-410-2427, 443-410-2427. Ẹ pè wá sórí aago ìyẹ́sìkẹ́. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ bá a sọ̀rọ̀ lórí ètò bá a ṣe wà lọ́wọ́lọ́wọ́ yìí, ojú òpó wa ti ṣí sílẹ̀, 443-410-2427. Ẹgbọ́n nǹkan tó nílùú yẹn sọ ètò àbí yín. Kí ni màá fi ṣe ohun tó lọ́run ṣe fún mi? Ẹgbọ́n mi tó ní fìlú bẹ̀rẹ̀ ẹ̀rọ. Kí ni màá fi oore tó rí ṣe fún mi? Kí ni màá ṣe? Kí ni màá ṣe fóore Jésù ṣe fún mi? Kò mà sóhun mo lè ṣe àfọpẹ́ o. Kò mà sóhun mo lè ṣe àfi. Kí ni màá ṣe fóore Jésù ṣe fún mi? Ẹ tún gbọ́. Ìlú ló nídìí ẹ̀ tí instrument yòókù ń gbé bóyá jẹ́nu àwọn authentic lẹ́ ń gbọ́ yẹn. Adéolú Olówóyọ̀, ọba onílù, ó pe àwọn eléyìí ní ìlú praise. Abe show, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣọwọ́ yàrá láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ mọ̀ kú àbọ̀, bó o ní ṣe ó ṣùọ̀. Kò mà sóhun mo lè ṣe àfọpẹ́ o. Kò dẹ̀ sóhun mo lè ṣe àfihàn. Ó yá. Ẹ tún gbọ́ mi. Ọpẹ́lọpẹ́ rẹ nù mo gẹ́rì mo gẹ́ẹ̀tì nù bàbá òkúṣẹ́. Ọlọ́run àgbàlagbà. Ẹ mo gẹ́ẹ̀tì ẹ̀. Ọba dání máa gbàgbé ẹni òkú iṣẹ́. Mo gẹ́ẹ̀tì ẹ̀ wí bẹ́ẹ̀. Bàbá òkú iṣẹ́. Jésù òkú iṣẹ́ o. Bàbá òkú iṣẹ́. Jésù òkú iṣẹ́ o. Ó tún pa Ọlọ́run àgbàlagbà. Ọba dání máa gbàgbé ẹni òkú iṣẹ́. Mo ti rí èèyàn tó ti ń lu talking drum. Àlẹ́ mi àtàrákùnrin lọ sóde kan. Kò wá sí bass guitar ń bẹ̀. Arákùnrin dẹ̀ ń fi talking drum play bass guitar ẹ̀ mọ́rú ẹ̀. Gbùngbùngbùn gbùngbùn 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 gbùngbùn. Mo ló kọjá bìkí ápù. Adéolú Olówóyọ̀, ọba onílù, àwọn èèyàn pè ní ìlú praise. Tẹ́ ẹ bá fẹ́ ti yín, ẹ pè wá lórí aago 443-410-2427. Jẹ́bí Umar, àbúrò mi ọ̀wọ́n, bò ní? Ẹ kú àbọ̀ sórí ètò. Thank God it's Friday. Ṣọwọ́ yàrá láti Dayọ̀ Agboola Rédíò TV. Tẹ́ ẹ bá ti download radio application wa, ẹ lọ tààràtàrà, ẹ lọ download ẹ̀. Dayọ̀ Agboola Rédíò TV ni ó wà lórí Google Play Store. Èyí tá a fi ń sọ̀rọ̀ yìí, ẹ ti download ẹ̀ tán, ẹ máa gbọ́ wa live and direct 24 hours. Ó clean bí ojú ọmọdé ẹ̀yìn. Ẹ lọ lórí YouTube bákan náà, ẹ lọ bá wa pàdé ńbẹ̀. Gbogbo àwọn ètò wa tá a ti ṣe, ẹ rí ńbẹ̀.
Àwọn ètò tá a tún níwájú ẹ rí mbẹ̀. Ẹ lọ lórí YouTube, ẹ̀yẹn type Dayọ̀ Agboola síbẹ̀. Tẹ́ ẹ bá ti débẹ̀, ẹ make sure pé ẹ wo program yẹn, ẹ make sure pé ẹ like ẹ. Èyí tó wáyé pàtàkì mbẹ̀ ni pé ẹ make sure pé ẹ subscribe, so that bá bá ṣe ń lòdù ẹ̀, ó máa dọ́dọ̀ yín ẹyin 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 ẹyin. Mo ní lórí Facebook, ẹ lè pàdé wa láwọn pages yìí o. Samisayo Agboola ó de ní, Bàbá ló ń ta ó dèjì, Dayọ̀ Agbomídé Diamond ó mọ̀ ní mẹ́ta, Dayọ̀ Agboola Radio TV ó di mẹ́rin. Lọ́nà kan náà, ẹ lọ lórí website wa o, www.dayoagboola. Ẹ check wa out, ẹ check wa out, tàbí kẹ́ ẹ tiẹ̀ bínú lọ lórí Google, ẹ kàn type Dayọ̀ Agboola síbẹ̀, gbogbo tẹ́ ẹ bá fẹ́ mọ̀ nípa wa lẹ́ máa bá ń bẹ̀. Ṣọwọ́nyá lètò tó ń lọ lọ́wọ́. Adéolú Olówóyọ̀, ọba onílù, ọmọ wọn níjẹ̀ṣà, Ìjẹ̀ṣà, Ìjẹ̀ṣà, Ìjẹ̀ṣà oníjẹ̀ṣà náà ilé ìlú ọmọ wa ti múná roko. Ìjẹ̀ṣà ẹ̀ jẹ ẹ̀ jẹ ẹ̀ jẹ tòlótòló ẹrú bàbá Ìjẹ̀ṣà ìjẹ rice yan ni yan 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 àgùrá. Oníṣẹ́ àrà, oníṣẹ́ àrà, Ọlọ́run ìyanu. Ayé ìláyẹ ẹgbẹ́ mi, ọpẹ́ lọ́pẹ́ rẹ, ọpẹ́ lọ́pẹ́ rẹ, kábíyèsí bàbá, ọpẹ́ lọ́pẹ́ rẹ. Ayé ìbáyẹ ẹyẹ mi, ọpẹ́ lọ́pẹ́ rẹ. Ó ṣá pòrí pórí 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 pórí, ó ṣá parapara. Bẹ́ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ ń wọlé, Ṣọwọ́nyá lètò tó ń datẹ́gùn láàmú, Ṣọwọ́nyá lètò tó ń lọ lọ́wọ́. Thank God it's Friday o, òpin ọ̀sẹ̀ láwa yìí. Ẹgbẹ́ mi ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti lọ, ọ̀pọ̀ ló bẹ̀rẹ̀ wọ́n, ọ̀pọ̀ ṣe pàǹbàrà kiri. Tí mo bá lè dúpẹ́, á jẹ́ pé mi ò mọ̀re. Tí n bá lè dúpẹ́, á jẹ́ pé mò mọ̀re. Àní tèmi Adédayọ̀ Agboola, owó ní kókó, tí n bá lè dúpẹ́, á jẹ́ pé mọ̀re. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ló mọ̀ ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti lọ, ọ̀pọ̀ ń bẹ lẹ́wọ̀n, àwọn kan ṣe pàǹbàrà kiri. Èmi wà ní láyé, mo wà láàyè, mo dúpẹ́ Olúwa, mo dúpẹ́. Ijú ẹ̀dá. Ọlọ́run àgbàlagbà afúnimàjẹ. Èmi ò lè ṣe mọ́yìn Olúwa. Mo létí ìlú ẹ̀, àní mo létí ìlú, mo gbọ́ lù yẹ́sìkẹ́ ẹ̀. Ọlọ́run àgbàlagbà, bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Ẹ wo, èmi kò lè ṣe kémi má yin Olúwa o, hallelujah. Yes. Ẹ̀hẹ́n. Wí bẹ́ẹ̀. Ẹyin ẹni kò lè ṣe kémi má yin Olúwa o, hallelujah o. I love God by my side, by my side. Mo get ìdùn náà, ẹ̀yin kọ́ ṣẹ́yìn náà get ẹ̀. Adéolú, Adéolú Olówóyọ̀ rèé, ọba onílù rèé. Abdulrasheed Shaibu, mo rí yín o, ẹ kú àbọ̀. Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi ọkùnrin, bó o ní sáàfíà lẹ́wà, ẹ kú Olúwa.
Ẹ kú iṣẹ́ Olúwa, ẹ kú Olúwa jájẹ́, ẹ kú iṣẹ́ Olúwa. Yèé. Mo ní Kérésìmesì ó ti wọlé tán. Kérésìmesì ó ti wọlé tán. Mo ní tó bá di lọ́la, Night of 1,000 Praises, àṣálẹ̀ ẹgbẹ̀rún ìyìn ní 10710 Marriottsville Road, Randallstown, MD 112 11133. Ẹ jẹ́ á pàdé ńbẹ̀ láago 4. Ẹ tẹ́ wà ní UK tẹ́lẹ̀ wá, ẹjọ́ ìwà lórí Facebook live tó bá di láago 4 Maryland time. He is always by my side, a very big God by my side, by my side. Hey! Ìlù náà fi ń sọ̀rọ̀, ìlù praise rèé, ìlù ló ń fẹnu sọ̀rọ̀ bí ìgbà téèyàn bá sọ̀rọ̀ o. Yes. Ayi. By my side, by my side. Wo. Yes, a very big God by my side, by my side. He's always by my side, a very big God by my side, by my side. A very big God is always by my side. A very big God by my side, by my side. Okay. Oore dálẹ̀. Ẹ wò pé oríwo nìyẹn. King Sunny Adé náà ní ọ̀tẹ́ lélẹ́yìí. Ẹ tí gbọ́ tẹ́lẹ̀. Ẹ ayi kó mẹ́ẹ̀. Ooo, arrangement yẹn ṣe kí ni, ó ṣá poríporì, ó ṣá poróporò, ó ṣá proper. Orí ètò wa, ètò yín ni Night of 1,000 Prayer. Ṣọwọ́ ń yá náà la wà, ẹ mọ̀mọ́ dá lóhùn. Night of 1,000 Praise kó sí lórí. Torí pé olólùgbòrò pa lọ́wọ́lọ́wọ́ báyìí, bẹ́ẹ̀ bá gbélé yìí, Night of 1,000 Praises ni. Bẹ́ẹ̀ gbọ́ yìí, Night of 1,000 Praises ni. Ẹ̀jẹ̀ àtúgbọ́ ìkéde ẹ̀ náà ká tó rọ́ọ̀lù abami ètò yìí. Ẹ̀jẹ̀ gbọ́ ìkéde ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ yes. Ooo. Night of 1,000 Praises, let's go.
It's happening again. Psalmist Dayo Agboola and Diamond Production invite you to a powerful program, Night of 1,000 Praises. Ministering Temitope Oyewole, Mayowa Ọjà Ọmọ, Tosin Adu, Ruth Apata, Miracle Praises, Speechless, Mariel Akinboye, Femi Ibidapo, and Abimbola Charles. Children will also see Father Christmas that day, free of charge. Day, Saturday 15 December 2018. Venue 10710 Marius V Road, Randallstown, MD 21133. Time 4 p.m. American time. Powered by Dayo Agboola Radio TV, Pleasant Services, Queen's Collection, Rehoboth Line Printing, and Glorious Catering Services. God bless you as you come to give him praises. Hallelujah.
Ẹ̀dá ló ń gbàgbé, Olúwa kò gbàgbé rẹ̀ nìkan kan wá. Bí ènìyàn kọ́ lọ́lọ́run mi rí, ẹ̀dá ló ń gbàgbé, Olúwa kò gbàgbé rẹ̀ nìkan kan wá pẹ́rẹ́pẹ́rẹ́ o. Bí ènìyàn kọ́ lọ́lọ́run mi rí.
Appreciation.
Mo dúpẹ́ oníbù ọ̀rẹ́ bàbá gbọ́ ọpẹ́ mi. Appreciation. Mo dúpẹ́ oníbù ọ̀rẹ́ bàbá gbọ́ ọpẹ́ mi. Ẹni bá ń ràròjinlẹ̀ ló lè mọ̀.
Ẹni bá máa rà ròjinlẹ̀ ló mọ pẹ́ dù. Èmi ò dúpẹ́ lọ́wọ́ rẹ o, bàbá God, ó ṣeun.
Ẹni bá ń ràròjinlẹ̀ ló lè mọ̀ pẹ́ dá, èmi yóò gbé ọ̀gá Olúwa.
Pàkóró pàkóró pẹ́ńpẹ́ńpẹ́ńpẹ́. Ẹ̀hẹ́n. Wíbẹ̀ wò ó.
Ẹ̀dá ló ń gbàgbé.
Ẹ̀dá ló ń gbàgbé o. Oore tó bá yẹ fẹ́ dá.
Yorùbá bọ̀ wọ́n pòwe. Wọ́n ní nígbà tẹ́dá bá fẹ́ gbàwọn ẹ̀bà náà máa ń ṣojú àánú.
Ènìyàn kọ́ lọ́lọ́run mi.
Tán bá ti wáyé tán báyìí wọ́n á dọkọ̀ yẹn lẹ́bà. Ẹ̀bẹ̀ lónà ló fún mi náà. Ẹ̀bẹ̀ lónà mo jẹ ẹ̀bà tí ò ti ẹ̀dùn, ẹ̀bà tó rọ̀, ẹ̀bà tó kíní kan, ìgbà tẹ́bí rẹ̀ ń pàǹgbà òun, ó tọrọ ẹ̀bà. Ẹ̀dá ló máa ń gbàgbé oore o, Ọlọ́run gbàgbé.
Olúwa kò gbàgbé ẹnì kankan wá. Bí ènìyàn kọ́ lọ́lọ́run mi. Mo dúpẹ́ jíjẹ, dúpẹ́ mímu, dúpẹ́ níná, dúpẹ́ lílò. Èdùmàrè mo wá ṣọpẹ́. Mo dúpẹ́ jíjẹ, dúpẹ́ mímu, dúpẹ́ níná, dúpẹ́ lílò. Ọba òkè mo wá ṣọpẹ́. Ẹ̀dá ló ń gbàgbé.
Tí ẹ bá wojú aago yín, aago 2 ó kọjá ìṣẹ́jú 1 lọ́wọ́lọ́wọ́ báyìí.
Olúwa kò gbàgbé ẹnì kankan.
Aago 2 ó kọjá ìṣẹ́jú 1.
Bí ènìyàn kọ́ lọ́lọ́run mi rí.
Mo ní Joy Overflow International Ministries.
Appreciation.
Wọ́n ní program kan ṣe láti on the 21st to 23rd of December yìí.
Appreciation.
Address wọn ní 437 Eastern Boulevard, Essex, MD 21221. Àwọn náà mínísítà bẹ́ẹ̀, Bishop Felix Owólabí, Bishop Emmanuel Mark Jones, àwọn tó máa mínísítà bẹ́ẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ká pàdé wọn bẹ́ẹ̀. Tó bá di on the 22nd, wọ́n máa launch àwọn ìwé méjì kan. Ẹ wò ó, Keys to Covenant Lifting àti Politics in the House of the Lord. Ẹ bóyá jẹ́ náà nù. Kó tó nípa kúrò lórí ètò, á tún gbé advert wọn lẹ́ẹ̀kan sí ẹgbẹ́ lè ná. Ẹ máa gbọ́ keyboard yẹn. Àwọn ọ̀tẹ́ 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 ọ̀tẹ́. Ìta nìyẹn, pẹ́rẹ́pẹ́rẹ́ ìta nìyẹn. Mo ní ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ lónìí. Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ lónìí. Ọ̀rọ̀ kékeré kan ni o tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin tí ẹ bá fẹ́ dá sí i, a sì ní 20 ìṣẹ́jú sí lórí ètò yìí. Mo ń yọ gbọ́ láàárọ̀ yìí pé ìkan lára àwọn contestant fún president lórílẹ̀‐èdè Nàìjíríà wọn fún láàyè láti debate. Ẹ gbọ́, kí lẹ́yìn rò pé ó ń ṣẹlẹ̀? King Sunny Adé wọ́n ní a máa dúpẹ́. Àdí kan lára àwọn tó ń contest fún ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ní wọn fún láàyè láti wá sí debate. Ṣé mo tó ṣẹlẹ̀? Ta ló ní detail ẹ̀ tó lè fún wa? Ẹ dákun.
Àní kí ṣá máa dúpẹ́ o, tọ̀sán tòru. Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kí ṣá.
Ọ̀rọ̀ tèmi kò gbẹ́jọ́ wẹ́wẹ́ kí n máa dúpẹ́ ni, àbí what can fa?
Kò yẹ mí rárá. Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kí ṣá máa dúpẹ́ lọ́tọ̀. Ọ̀rọ̀ yúnmú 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 ìyẹn kì í ṣe tèmi. Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kí ṣá máa dúpẹ́ lọ́tọ̀. Rúnrún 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 kò yẹ mí rárá. Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kí ṣá máa dúpẹ́ lọ́tọ̀. Kí ṣá máa dúpẹ́, kémi ṣá máa dúpẹ́ ló yẹ. Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kí ṣá máa dúpẹ́ lọ́tọ̀.
Ah! King Sunny Adé ọmọ káwọn èèyàn lẹ́yìn.
Ẹ̀yin akọrin ọ̀run o.
Ẹ̀yin akọrin ọ̀run o.
Ẹ sọ̀kalẹ̀.
Wọ́n ní ẹ sọ̀kalẹ̀ wá.
Ọ̀run o.
Ẹ̀yin akọrin ọ̀run o.
Ẹ sọ̀kalẹ̀ wá.
Ẹ sọ̀kalẹ̀ wá o.
Ẹ ṣe ẹ ẹ ẹ. Ẹ ẹ ẹ. Ẹ ẹ ẹ ah. Ogun ọ̀run o. Ẹ sọ̀kalẹ̀ wá.
Ẹ sọ̀kalẹ̀ wá, ẹ tún sọ̀kalẹ̀.
Ogun ọ̀run o.
Bàbá Sunny Adé, ẹ ti pogun ọ̀run sọ̀kalẹ̀ wá.
Ẹ wo Jésù bó ṣe ń dára.
Ẹ wo Jésù bó ṣe dára.
Ẹ jẹ́ n pa mísíkì kí n sáré ṣe ìkéde ráńpẹ́ yìí.
Ẹ wo Jésù nílé ayé mi.
Ẹ wo Jésù nílé ayé mi.
Ẹ wá wo Jésù nílé ayé mi.
Ẹ wá wo Jésù nílé ayé mi.
Ẹ wo Jésù bó ṣe ń dára.
Ẹ wo Jésù bó ṣe dára.
Nínú ilé wa.
Ẹ wo Jésù bó ṣe dára.
Níbi iṣẹ́ mi.
Ẹ wo Jésù bó ṣe dára.
Níragbolé wa.
Ẹ wo Jésù bó ṣe dára.
Kódà nínú ilé wa.
Ẹ wo Jésù bó ṣe dára.
Ẹ ṣe ẹ ẹ ẹ.
Ó yá, ee ee ee.
Ẹ ẹ ẹ. Ẹ ẹ ẹ ah. Ẹ̀yin akọrin ọ̀run o.
Ẹ̀yin akọrin ọ̀run o.
Akọrin ọ̀run o.
Ẹ̀yin akọrin ọ̀run o.
Ẹ sọ̀kalẹ̀ wá.
Ẹ sọ̀kalẹ̀ wá.
Ẹ sọ̀kalẹ̀ wá.
Ẹ sọ̀kalẹ̀
Ẹ̀yin akọrin
Adú Olúwatósìn,
Akọrin ọ̀run o.
ọ̀kan lára àwọn òṣèré ọ̀làlẹ̀ rí yẹn o lórí ètò.
Torí mo ti ní Jésù.
Ẹ kú àbọ̀ sórí ètò wa. Ee, mo lọ́la máa la tọ́bọ́gì bọ́tí mo máa gbàlejò Night of 1,000 Praises. Ẹ má àwọn ọmọ yín wá, ẹ̀kọ́ ọmọ yín wá, ẹ̀kọ́ wọn wá, ẹ̀bùn wà fún kálukú ẹ̀yin.
Torí mo ti ní Jésù lólúwa.
Kò lè dẹ́ngẹ́
Ọ̀rẹ́ tó bá gba Jésù sáyé ẹ.
Ṣàmàdẹ́ngẹ́
Dẹ́ngẹ̀.
Ṣàmàdẹ́ngẹ́
Tó bá ti gba Jésù sílé ayé ẹ.
Ṣàmàdẹ́ngẹ́
Ṣáma dẹ́ng dẹ́ng.
Ṣàmàdẹ́ngẹ́
Mo ti gba Jésù sáyé mi ni o.
Mo fi dẹ́ngẹ́
Ní tèmi ni mo wí sẹ́.
Mo fi dẹ́ngẹ́
Mo mà ti gba Jésù sáyé mi ni o.
Mo fi dẹ́ngẹ́
Ẹ ṣe ẹ́ ẹ́ ẹ́. Ẹ́ ẹ́ ẹ́. Ẹ́ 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 ah. Ẹ̀yin akọrin ọ̀run o.
Ẹ̀yin akọrin ọ̀run o.
Ẹ sọ̀kalẹ̀ wá.
Ẹ sọ̀kalẹ̀ Ẹ̀yin akọrin ọ̀run o.
Ẹ̀yin akọrin ọ̀run o. Ẹ sọ̀kalẹ̀ wá.
Ẹ sọ̀kalẹ̀ wá.
Mo mọ̀ pé ẹ̀ ń gbádùn orin King Sunny Adé yìí. Wọ́n sáré gbé wálẹ̀ díẹ̀ kí n lè ṣe ìkéde yìí. Ẹ̀ẹ́n, mo ní Night of 1,000 Praises, àṣálẹ́ 1,000 ìyìn. Yes, àṣálẹ́ 1,000 ìyìn. Sami Agboola àti Diamond Production, àwọn náà ṣagbátẹrù ẹ̀ o. Mo láwọn olórin lọ́tùn lósì wọ́n ń bọ̀, àwọn olórin ẹ̀mí Tósìn Adú ń bọ̀ ń bẹ́ẹ̀, Mary Akínbóyè ń bọ̀ ń bẹ́ẹ̀, Fẹ́mi Ìbídàpọ̀ ń bọ̀ ń bẹ́ẹ̀, Miracle Praise ń bọ̀ ń bẹ́ẹ̀, Rúùtù Àpáta ń bọ̀ ń bẹ́ẹ̀, Máyọ̀wá Ọ̀jọ́ ọmọ ń bọ̀, Abímbọ́lá Charles ń bọ̀, Mary Akínbóyè wọ́n ń bọ̀. Ẹ wò ó, ọ̀pọ̀lọpọ̀ olórin tí àti ẹ̀tún forúkọ wọn síbẹ̀, gbogbo wọn náà ń bọ̀. Ẹ̀bùn wà o fún jíjẹ, àtọmọdé àtàgbàlagbà ní Father Christmas máa fún lẹ́bùn. Oúnjẹ ń bẹ ń bẹ, òun tẹ́ máa mú bẹ ń bẹ, gbogbo ẹ̀ ló wà ń bẹ. Ẹ jẹ́ pàdé lọ́la o ní 10710 Madison Road, Randallstown, MD 21133. King Sunny Adé, ẹ bá gbóhùn sókè.
Ọjọ́ ìbí ṣe pàtàkì.
Ó ṣe kókó.
Àti ẹ̀wà lọ́jọ́ òbí kankan lónìí. King Sunny Adé, n ó gborin lẹ́nu yín.
Ọjọ́ ìbí ṣe pàtàkì.
N ó gbọ́ lómi.
Ó ṣe kókó.
Torí pé ẹ̀kọ́ ni King Sunny Adé, ẹ̀kọ́ lọ́jọ́ òbí, n ó gbà lẹ́nu yín. Ń bọ̀.
Ah ouais, les gens n'aiment pas les gens, mais les gens avancent. N'est-ce pas le parrain Maxété? Le retour en force de Jeff Bobolo Bango premier. Ça va se sentir. Otoro El Samouraï, le roi de Zamunda. Laissez tomber, on fait la suite.
C'est le Tchako, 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 Sarah Touré aussi en complication. Alaji, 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 Alaji. Versace bébé Ramazani.
Aláàjì kọ́. Aláàjì. Ẹjẹ́ kò lórí Aláàjì kábọ́ lórí Kérésìmesì. Ọjọ́ ń lọ. Time dey go, time dey go, time dey go.
Stallone.
Two turtle doves and a partridge in a pear tree.
Àwọn chipmunk ló ń kọrin ẹ, chipmunk.
Three French hens, two turtle doves, and a partridge in a pear tree.
On the fourth day of Christmas, my true love sent to me.
Four calling birds, three French hens, two turtle doves,
and a partridge in a
pear tree.
On the fifth day of Christmas, my true love sent to me. Five golden
Four calling birds, three French hens, two turtle doves,
and a partridge in a
pear tree.
On the sixth day of Christmas, my true love sent to me.
Six geese a laying, five golden rings. Four calling birds, three French hens, two turtle doves,
and a partridge in a pear tree. On the seventh day of Christmas, my true love sent to me.
Seven swans a swimming, six geese a laying, five golden rings. Four calling birds, three French hens, two turtle doves, and a partridge in a pear tree.
On the eighth day of Christmas, my true love sent to me.
Eight maids a milking, seven swans a swimming, six geese a laying, five golden rings. Four calling birds, three French hens. Can we stop now, Dave? And a partridge in a pear tree.
On the ninth day of Christmas, my true love sent to me.
Nine ladies dancing, eight maids a
Bàbá wa Samuel Ale, mo rí yín o.
Getting tired, Dave.
Dr. Samuel Ale, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣàlàfíà lẹ́wà sà.
Calling birds, three French hens, two turtle doves, and a partridge in a pear tree.
Ẹ kú àbọ̀. On the 10th day of Christmas, my true love sent to me.
10 lords a leaping, nine ladies dancing, eight maids a milking, seven swans a swimming. I'm getting tired. Five golden rings.
Four
Calling birds, three French hens, two turtle doves, and a partridge in a pear tree.
On 11th day of Christmas, my true love sent to me.
11 pipers keeping, 10 milking jumpers, 9 jumping, 6 eight maids a bopping, 7 swans a swimming, 4 geese a laying, 5 golden rings,
4 calling birds,
3 French hens, 2 turtle doves, and a partridge in a pear tree.
On the 12th day of Christmas, my true love sent to me.
12 drummers drumming, 11 pipers piping, 10 lords a leaping, 9 ladies dancing, 8 maids a milking, 7 swans a swimming, 6 geese a laying, 5 golden rings, calling birds, 3 French hens, 2 turtle doves,
4 and a partridge in a pear tree. Elin the Freke, I can see you, I can see you. Time to close.